Inú bo ló wà? Inú bo ló wà?
Mr. Ayinla.
Naam.
Ẹ mọ̀ pé inú náà lẹ́yìn lọ́wọ́ ẹ ṣe wà ẹ́.
Àjọ lọ náà ni.
Èmi àti yín kọ́, ìṣẹ̀dá mi kọ̀ lórúkọ Jésù.
Látijọ́ yìí.
Ah,
Ẹ̀yin nìkan ni mò ń gbọ́ tó jẹ́ mùsùlùmí àkọ́kọ́ tí ò tí ì mọ̀ pé inú náà lòun lọ.
Ẹ̀yin gangan gan mo fi mo sẹ̀ mọ̀ ní òpónà àkọ́kọ́ tí mo kọ́kọ́ pàdé.
Ẹ nílò àti béèbú, ẹ béèrè fẹ́ rí ni. Ẹ jọ̀ọ́, ẹ má béèbú.
Mi ò Bóyá bóyá ẹ̀rí jàre.
Ní tí mo Mr. Ayinla, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Mo ń gbọ́, mo ń gbọ́ yín sà, mo ń gbọ́ yín.
Ní tí mò ń sọ Tí mò ń sọ fún yín, mi ò sọ láti tàbùkù yín, mi ò sọ láti bù yín.
Ah, Ó yé mi, ó yé mi.
Ẹ máa gbọ́ Tẹ́kẹ́ tó lè mọ̀ pé mò ń tàbùkù yín, ẹ kàn ní nǹkan tẹ́ ẹ sọ yẹn o, ẹ fún mi lẹ́rìí. Tí ìbá ti wá rẹ́rìí fún yín, ẹ wà ní èèyàn burúkú ni yín, ẹ dá so mi yìí sọ́ọ̀tì yín yín tó ń bẹ nínú ẹ̀sìn yín.
Ó yá, ó yẹ fún mi lẹ́rìí, ó yẹ ó yẹ fún mi lẹ́rìí. Ó yẹ fún mi lẹ́rìí sà.
Ṣé ẹ ní Quran lọ́wọ́ mi tẹ́ wà yẹn?
Inshallah.
Ẹ bá ṣí Quran chapter 4.
Ó yá, sí Quran chapter 4. Ó yá.
Mr.
Súrà o?
Mr.
Súrà o, súrà o?
Ṣé ẹ dọ́nà Quran, the choose Quran chapter 19 àbí Quran chapter 4? 19.
Ẹ Súrà wo? Ẹ súrà wo?
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
19, 19.
Quran 19.
19, Sura Mariamu, Mariamu.
Súrà tún Mariam àbí?
Ẹ jẹ́ kí n connect network system.
Ah, ok, ó yá.
Quran 19, ẹ lè gbé jáde lọ́dọ̀ tí yín náà, Quran chapter 19.
Ok.
Inú mi dẹ̀ máa dùn, Mr. Ayinla, tẹ́ ẹ bá ti rí pé ọ̀run àpáàdì ni Allah promise yín, mi ìbàdẹ́ nìkẹ́ sàsálà fẹ́mi ara yín o.
Ọ̀rọ̀ kódà yín gangan lẹ́ sásálà fún ara yín náà. Àwẹ̀ tó ẹ máa gbọ́ àwẹ̀ tó máa sásálà fún ẹ̀mí ara rẹ̀ Èmi náà máa mú proof wá ní máa mú proof wá ní
Ẹ jẹ́ ẹ ní sùúrù, Mr. Ayinla. Mr. Ayinla, tá a bá ba níbẹ̀ pé gbogbo yín lẹ ẹ ní sùúrù. Mr. Ayinla, ẹ ní sùúrù. Ṣe rí, mo understand para yín máa gbóná pé inú náà ọ̀run èèyàn gan ò lè die down sínú bakery ká tó wá sọ pé inú ọ̀run
Education àpáàdì ni.
Ẹ̀ so mi fi mi ro ibi ròyìn yín tí ìwé yín sọ lèmi bá yín tú jáde.
Lọ wo péjì tó wà.
So Quran chapter 19.
Wo péjì.
Ok, ọkọ ní sùúrù.
Ẹ ó dùn, ẹ ó dùn àti mẹ́wò.
Ẹ àti yóò dán. Ẹ jẹ́ ká máa bá wa power tap, ká máa share.
Ọ̀yà kẹ́yìn.
Mr. Ayinla ò mọ̀ pé tí Allah promise àwọn ni ọ̀run àpáàdì.
Ẹ continue lọ náà.
Ẹ jẹ́ kí n lo fóònù yìí náà kí n fi bá yín ṣe. Quran 19:72 kọ́ yẹn.
Network tèmi gan kò mọ tó ṣe network. 71 and 72.
Quran chapter 19 àbí? Suratu Mariam.
Bẹ́ẹ̀ni sir.
Àti wà mẹ́.
Ó yá, àti wà ń bẹ̀.
Suratu Mariam. Kí lẹ tún fẹ́?
Ẹ bá ka.
Ó yá, kà. Quran chapter 19 àbí? Suratu Mariam.
Bẹ́ẹ̀ni sir.
Àti wà mẹ́.
Ó yá, àti wà ń bẹ̀.
Suratu Mariam. Kí lẹ tún fẹ́?
Ẹ bá ka.
Ó yá, kà.
Ẹ̀hẹ̀, wọ́n ti bá yín gbé wá.
Ó yá, kí ló wà ń bẹ̀?
Láti ẹ bá wa kà látọ̀dọ̀ yín, àfa, verse 71.
Ó yá, verse Verse 71 àbí?
Verse 71.
Bẹ́ẹ̀ni sà.
Ok.
Ok, ó yá.
Ẹ kà, ẹ kà, àwọn èèyàn fẹ́ gbọ́ látẹnu yín.
Ẹ sọ English náà ló máa kà.
Ẹ̀yin ẹ̀ka lárúbáwá kẹ́ ẹ tú fún wa, ẹ má worry, ẹ̀yin ẹ̀ka kẹ́ ẹ tú, àtẹ́wọ́gbà, ẹ̀ka.
Ẹ yá, kà, kà, kà.
وإن منكم إلا واردها كان على ربك حتما مقضيا ثم ننجي الذين اتقوا ونذر الظالمين فيها جثيا وإذا تتلى عليهم آياتنا بينات.
Inú nọ́mbà wo ni?
نعم.
Ó ti tó kí làwọn tí mo ti bẹ́ẹ̀ sọ.
Okay.
No, so chapter 1 náà lẹni ká kà, ah, 71 náà lẹni ká kà.
71, 71.
Wàhálà.
There is not one of you but we pass over hell, which is fire. This is with your Lord.
Ẹ̀yin wo? Ẹni sùúrù, ẹ̀yin wo?
Ẹ̀yin náà ni nà.
Ẹni sùúrù, ẹni sùúrù.
Ẹ jẹ́ ká ṣé bẹ́ẹ̀ lẹni pé ká tù kan.
Ẹ jẹ́ n sùn tán o.
Ok, ó yẹ ẹ tú, ẹ má bínú, ẹ má bínú, ẹ tú, ẹ tú.
There is not one of you, but we pass over it, hell. This is with your Lord, a decree which must be accomplished. Then we shall save those who used to fear Allah and were dutiful to Him, and we shall leave the zalimun, the polytheists and the wrongdoers.
The politics.
Ẹ dúró náà nísìn, ẹ dúró náà nísìn, who is Allah?
Yes.
Ẹ who is Allah kọ́ là ń sọ, ẹ kábẹ̀ yẹn parí ni.
Ẹni sùúrù, ẹ̀gbọ́n tó sọ o. Ó ní we shall leave the zalimun ní pé àwọn ẹlẹ́ṣẹ̀. Àbí?
Àwọn wo ni ẹ àfà, àwọn wo la máa gbà kúrò nínú náà yẹn? Àwọn wo la máa gbà kúrò níbẹ̀ according to that verse?
À ń gbọ́ àwọn ọlá.
Tá a máa gbà kúrò nínú.
Ẹ
Ó ní then we shall save those. Ṣé ń gbọ́ mi?
Who fear Allah.
Ẹ̀hẹ́n.
Àwọn wo làwọn yẹn?
Àwọn tó bẹ̀rù Ọlọ́run ni tọ́lọ́run
Kíná lọ kíná kọ́kọ́ lọ ṣe nínú náà tẹ́lẹ̀?
Sáwọn mọ́ lọ. Sẹ́yìn gangan báyìí, ẹ̀yin mọ́.
Irọ́, ó ní a ó gba ẹ̀yin tí ẹ àwọn tó gbàgbọ́ tó bẹ̀rù Allah là, kí làwọn yẹn kọ́kọ́ lọ sí nínú náà?
Tọ́kọ́ lọ ṣe ń ná. Ẹ̀yin lẹ gbọ́ àyà tí wọ́n ká tí wọ́n mọ̀ ká fún ẹ̀yin lẹ gbọ́.
Ẹ yẹ ẹ bá wa tu, ẹ má bínú, ẹ bá wa tu kó yé wa.
Ẹ̀yin lẹ
Ẹ jẹ́ kó yé wa. Ẹ gbọ́, ẹ jẹ́ ká gbọ́ yé àfa.
Ok.
Wádìí ti jọ.
Wọ́n dẹ̀.
Yes, sir. Kasongo yéye.
Wọ́n ní then we shall save those.
Mọ̀nbá ni nàgá.
Ẹ̀ríwẹ́ ní tó ẹ máa gbọ́. Gẹ́gẹ́ bí inú ẹ̀sìn wa tí ẹ̀sìn wa wá sí mọ̀ ní ẹ̀sìn wa wípé ọjọ́ gbèǹde wà tí Ọlọ́run máa ṣe kí ni tó máa gbé gba èdè táwa ṣe kí ni táwa jẹ́ ẹ̀ṣẹ̀ wa mo ta sí láyé tọ́nà máa dájọ́ rẹ̀. Ṣé ń gbọ́ mi? Tó ohun tí ayé àyín sọ ni pé ẹni tó bá jẹ́ ẹlẹ́ṣẹ̀ tó jẹ́ zọ̀límọ́nì, ó ṣe kí ni, á dá kúnlẹ̀, á fi sínú náà. Ẹ bá jẹ́ pé ó bẹ̀rù Ọlọ́run bá tó wà nígbà tó wà ní ayé, a máa ṣe kí ni, a máa jẹ́ ó wà ní ara àwọn tí Ọlọ́run máa jẹ́.
Ẹ má ti lọ bí sọ̀lì hùn bàbá yìí rárá. Ẹ má ti lọ bí sọ̀lì, ẹ má ti lọ bí sọ̀lì hùn 72 tó débi sọ̀lì hùn yẹn 72 ní lẹ́yìn náà a máa gbà wọn tó bẹ̀rù Aláwù là.
Ẹ yà mú gbọ́ yín, mú gbọ́ yín.
Wọ́n wá bí yín pé àwọn wo ló bẹ̀rù Aláwù, sáwọn mùsùlùmí ni àbáwọn ò ṣẹbọ?
Mùsùlùmí
ni nà sẹ́yìn bẹ̀rù Ọlọ́run.
Kí wàá ló lọ ṣe nínú iná?
Ẹ̀hẹ́n, ní tí wọ́n bí ni pé kí làwọn mùsùlùmí lọ sínú náà kó tó di pálọ̀ gbà wọn láwù là. Wọ́n wá bí yín pé àwọn wo ló bẹ̀rù Aláwù, sáwọn mùsùlùmí ni àbáwọn ò ṣẹbọ?
Mùsùlùmí ni nà sẹ́yìn bẹ̀rù Ọlọ́run.
Kí wàá ló lọ ṣe nínú iná?
Ẹ̀hẹ́n, ní tí wọ́n bí ni pé kí làwọn mùsùlùmí lọ sínú náà kó tó di pálọ̀ gbà wọn là.
Kò sí ẹni tó lọ nẹ́. Tí ẹ bá gbé àyà yìí láti bẹ̀rẹ̀ gbé láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ẹ máa gbọ́ mi o, tẹ gbé láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ láti chapter 1 àbí verse 1, tẹ ká débi tí ẹ ká dé ìtàn ní àyà yìí, tẹ gbé láti verse 1 débi, ẹ mọ̀ pé tàn ni àwọn tí ó sì ń bá wí ẹ fáwọn lẹ.
A lọ gbé láti verse 1 kàdé 71. Kí ni bàbá yìí sọ yìí?
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Ẹ kà láti
Tó bá ní Suratu Maryam, ìtàn ni ìtàn ìyá wa tẹ́yìn pè ní Mary.
Àfẹ́ ẹni sùúrù ní ẹni sùúrù àfà ní verse 6 wọ́n sọ ìtàn Jákọ́bù, ìtàn Jákọ́bù. Ní verse 7 wọ́n sọ ìtàn Zakaraya, bí ó ti ìtàn Zakaraya, ìtàn Yàyà. Báwo ni ìtàn Yàyà ṣe papọ̀ mọ́ tó wà nísàlẹ̀? Kí lẹ fẹ́ lọ ṣe nínú iná? Ìtàn ń bá bọ̀ ní òkè kò papọ̀ mọ́ tá à ń bá bọ̀ nísàlẹ̀. So ẹ má kulẹ̀, ẹ lè bẹ̀rẹ̀ láti verse 60 o, kẹsàn-án pé ẹ fi mọ́ tán bá bọ̀.
Verse Bàbá Jacob, ta ni Jacob? Jacob anẹ́wì Yakubu ni.
Wọ́n máa
Ẹ̀hẹ́n. Tó bá dẹ̀ wò bọ̀ ẹ̀ anẹ́bí wa.
Ẹ wo, ẹ mọ́ dára yín láàmú. According to bí bàbá yìí ṣe ń sọ̀rọ̀, Àyìnlá àbí kí lorúkọ wọn, bọ́n ṣe ń sọ̀rọ̀, gbogbo ọ̀rọ̀ tó ń sọ látẹ̀kan, ó dájú pé wọn ò mọ̀ nípa Kùránì. Kùránì yẹn ti sọ̀rọ̀ ilá wárídùá.
Ẹ̀.
Kí ni túmọ̀ ilá wárídùá?
Ilá wa rí dùn wá.
Kí ni túmọ̀ ilá wárídùá?
Kí lẹ́yìn mọ̀ túmọ̀ rẹ̀ sí?
Wà ímí kún ilá wàrídùá.
Wọ́n bí léèrè question, ẹ léèrè question padà.
Ẹ tú débẹ̀ yẹn.
Ṣé ẹ̀ mú gbó ni?
Mò ń béèrè question, ń béèrè question padà.
Ẹ mọ tí ni.
Àbá ìdákun máa mú kí ní èrè ń ṣe ẹ̀yin tẹ̀ ti sọnù látàyè. Ìwọ náà sọ pé Ramadan kan ẹ̀sìn ẹlẹ́bọ ó jẹ́ lọ ní kọ́kùnrin àwọn.
Àfà, ẹ jẹ́ bá àfà ẹ àfà jọ mo fi ọ̀nà Ọlọ́run bẹ̀ yín àfà.
Ó ti wọná látàrí.
Ìmọ̀ràn mi fún yín ni pé kẹ́ gbé fún àwọn àfáà yín àbí kẹ́ sáré kúrò nínú ẹbọ.
Ẹ fi ẹ má jábọ̀ o. Ẹ má jábọ̀ o. Àyìnlá ọdún pé mi ò jábọ̀. Ọ̀pọ̀ bí arákùnrin yẹn ṣe béèbú, àmọ́ màá jẹ́ kó o mọ̀ lónìí tó bá ní evidence.